Ojú, why are you doing this to me? I mean, kí ló fẹ́ tí mi ti fi bẹ́ẹ̀ lò? I saw you, like I caught you red-handed, you and Kola.
Please.
Kí ló dé? I love you. Stop doing this. Same thing the other day with Martini. Ó dẹ̀ mọ̀ pé ibi tí Martini bá gbà kọjá, ó máa ń babẹ̀ jẹ́. Emperor. Even Flex.
Stop.
Why you and everybody? Ṣáájá ni ẹni.
How dare you say that to me?
Ojú. Ojú mi. Ó ṣáà mọ̀ pé wọ́n lẹ́yìn ojú mi. Kí ló wá dé tó fẹ́ jojú mi? I love you.
Obviously, I am not the best for you. I think you should walk away.
As much as I want to leave, I can't. Because I love you so much. You are my everything.
I have dated many guys. They all left. Why do you want to stay behind?
I am not many guys. I am your lover boy. I love you with all my heart. You are everything I ever wanted. You make me whole. Because you are my sense of completeness and overflowing pride. Please make me whole. I love you. My life will be miserable without you. I love you.
Is this love or lust? Please, be my judge.
Same thing with Flex. Ṣáájá ni ẹni.
So sorry. Lọ́ba boy ti tètè react.
Mi gbà wọn, ẹ yé swing.
No, ó bà mí náà.
Ẹ yé swing.
Ó bá ìwọ ẹ tètè react nígbà pé ẹ
Ẹ ti tètè react
Oh.
fúnra yín ẹ bá fi
before I come. Ẹ farabalẹ̀ bí pé you didn't see it come.
Wọ́n á padà lù mí pa lẹ́nu.
You don move before the hand land.
Pick up and ẹ bá ya BTS yìí.
Ẹ wò, ẹ dìjú pẹ́pẹ́ gbàgbà tí ẹ jọ ń lọ jọ márùn.
Now the unfortunate thing is reflex ni Ọlọ́run gbọ́ mi ìdọ́jẹ́.
Yeah, let's go, let's go.
Ó yá, another take
Rolling,
Ọlọ́run.
and action.
ẹ jọ.